Ọ̀la Yorùbá yóò dára, tí wọ́n dìde, tí wọ́n ṣùgbà wa pé lóòótọ́ ní tí àwọn ọmọkùnrin yìí, àwọn ọmọbìnrin yìí, àwọn ọmọ wọn ń sọ pé lóòótọ́ àti lódodo ni. Mo kí wọn o. Orúkọ mi ò tí ì yí padà, ọmọ yín náà ni Bàbá Èkìtì táwọn kan sọ di Bàbá Òsínì. Omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ni, kò sí orúkọ tẹ́ ẹ pè wá táwa ò ní jẹ́. Ń tà ń wá náà ni pé káwa ṣáà ti rí orílẹ̀-èdè wa gbà padà. Yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín. Bẹ́ẹ̀ ni ilẹ̀ yóò mú rere jáde sínú ayé yín. Ilẹ̀ Yorùbá máa gbè yín, kò ní gbé ọ̀dàlẹ̀ bí a ti máa ń wí. Mo tún dé ní wákàtí ọ̀wọ̀ yìí. Ọmọ Yorùbá, ojú ti rí tó ojú. Ẹ jẹ́ ń sọ wípé ọmọ Yorùbá, ojú wa ti rí tó. Kí ló dé tọmọ Yorùbá ṣe tánà dé ara wọn? Kí ló dé tí àwọn ọmọ Yorùbá ń ṣe lòdì sí ìgbáyé gbádùn ọjọ́ ọ̀la Yorùbá? Ǹjẹ́ àti ẹ̀ láfẹ́nifẹ́re? Those people call themselves Afẹ́nifẹ́re, are they real Afẹ́nifẹ́re? Are they real leaders? Ṣé wọ́n ṣe é fẹ̀yìntì? Ṣé wọ́n ṣe é gbójúlé? Òun ni mo fi sọ wípé ojú gbogbo wa ti rí tó. Mo lórí ọ̀fẹ́ àti lọ́bì kan lánàá. Bàbá yẹn wá analyse ẹ̀ fún mi. Tẹ́mi náà ti sọ nínú ọ̀rọ̀ rí pé mo dẹ̀ ti sọ̀rọ̀ ìrísà o. Afẹ́nifẹ́re Fáṣọ̀rántì belong to APC. Afẹ́nifẹ́re Adébánjọ belong to Labour Party. Where is the Afẹ́nifẹ́re that belong to the Yoruba people? Belong to the common Yorubas tí ìyà ń jẹ lójú méjèèjì, tí Nàìjíríà ń nà lẹ́gba lójoojúmọ́, tí Nàìjíríà ń fìyà pa wá lórí, táwọn dẹ̀ ń gbowó orí wa. Òun ló mú mi rò ó nígbà tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn lọ. Mo wá ní, bàbá, ojú Yorùbá náà dẹ̀ ti rí tó, ojú wa ti rí tó. Bàbá yẹn wá dá mi lóhùn pé lóòótọ́ lójú Yorùbá ti rí tó. Tí yóò ojú Yorùbá ò bá tún fẹ́ rí bímọ, ṣe ló yẹ ká wá agbára wa kò nínú Nàìjíríà. Ọ̀rọ̀ yẹn wá ṣe kàyéfì ni ohun tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn lóòótọ́, pé ọmọ mi ó sọ wípé ojú Yorùbá ti rí tó, pé bẹ́ẹ̀ ni, pé tí ojú Yorùbá ò bá tún fẹ́ rí ibi mọ́, àkókò rèé fún ìran Yorùbá láti gbára wọn kúrò nínú Nàìjíríà. Ni mo fi wá ń sọ fún àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re, ẹ má jẹ́ kójú Yorùbá ó rí bí mọ́. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ yín láti gbára wa kúrò nínú Nàìjíríà. Those people who call APC tẹ́ ń tẹ̀lé káàkiri, wọ́n ní lérò kí ìgbẹ̀yìn ọjọ́ ọ̀la Yorùbá ó dára. In Yorùbá today, we don't have a olóṣèlú again. Let me call it olóṣèlú. We don't have olóṣèlú again. Ọ̀jẹ̀lú lókù tó wà nílẹ̀ Yorùbá. Tí ọ̀jẹ̀lú bá dẹ̀ túbọ̀ ń fa, tó ń fẹ̀ sí, tó ń rárá sí, tó ń tóbi sí, bó lọ́jọ́ ọ̀la Yorùbá ó ṣe rí? Ojú Yorùbá ti rí tó. Kí làwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn wa fẹ́ dé bá nílẹ̀ Yorùbá tí ogun Fúlàní bá borí wa, tí ogun Nàìjíríà bá borí wa, tí ogun ọ̀jẹ̀lú bá borí wa? Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ọ̀tọ̀ lógun Nàìjíríà tí ń jà Yorùbá, ọ̀tọ̀ lógun Fúlàní tí ń jà Yorùbá, ọ̀tọ̀ lógun olóṣèlú tí ń jà Yorùbá. Àwọn Fúlàní dúró láti pa wá run kán lè gba ilẹ̀ wa. Ogun ọ̀tọ̀ nìyẹn. Àwọn olóṣèlú wọ́n dúró nídúró wípé a máa pọ́n yín lójú ni. Ọ̀rọ̀ yìí yóò dàbí ìgbà tí ebi bá pa ẹdìyẹ, nígbà tó bá wo lówó ẹ̀, tó bá da àgbàdo síta, á jẹ. Nígbàkigbà tá a bá nílò láti ṣe láti dìbò, Tá tó fẹ́ gun, tá tó fẹ́ fi yín gun òkè ọlà, á tún da oúnjẹ síta fún yín. Ìpọ́njú olóṣèlú nìyẹn. What about the Nigeria? Ìpọ́njú Nàìjíríà ni wípé wọ́n fún wa lórí ọ̀fẹ́ láti máa rí ògo wa, ṣùgbọ́n wọ́n jẹ́ kí ògo wa ó tẹ̀ wá lọ́wọ́. Ojú Yorùbá ti rí tó. Ẹ má jẹ́ ká tún pẹ́ nínú ìyà yìí mọ́. The Yorùbás, this is not the time pé àwọn kan bú àwọn àgbàlagbà. Ọ̀rọ̀ èébú ti kọjá. Ẹ jẹ́ kí ọmọ Yorùbá ó gbára wa lórí òtítọ́ àti lódodo. Inú mi dùn fún ẹ̀yin tẹ́ ń pariwo wọ́ Nàìjíríà. Inú mi dùn fún ẹ̀yin tẹ́ ń pariwo pé àwa ló kàn. Inú mi dùn fún ẹ̀yin tẹ́ sọ wípé ó ṣe jẹ́ pé ìgbà tó kan ọmọ Yorùbá lẹ́sọ wípé ẹ̀ ń lọ. Ṣèbí ó ti jọ kàn wá ń sìn, ó ti jọ ń finá mọ́ wa, ó jọ ń gbá wa ń kò lórí ni. Ìyẹn ni pé ó ti wà, ṣé kí n sọ pé ó ti wà lákọọ́lẹ̀ pé ara ìyà tí Yorùbá máa jẹ náà ni. Ẹ ṣe jẹ́ kí iye ìwà ó ṣí, káàró gbogbo ohun tójú wa ti rí, ká wá fòpin sí ìyà. Yorùbá nípa ọwọ́ ara ẹni lẹni fi tù ara ẹni ṣe. Ojú wa ti rí tó, gbogbo ọmọ Yorùbá, most especially àwa tá a wà ń lé. Ojú wa ti rí tó. Àwọn tó fún wọn lórí ọ̀fẹ́ tẹ́ ń fi àwọn ọmọ Yorùbá ń gòkè ọlà, gòkè ọrọ̀, tẹ́ bá ti débẹ̀ tán, wọ́n á wá gbòfin síta. Òfin tó bá gbé síta yẹ, èmi àti ẹ̀yin ní ọmọ náà nípa ṣán. Ṣùgbọ́n nígbà tó máa ń ṣiṣẹ́ ọ̀rọ̀ wọn lọ́wọ́, ọmọ wọn á wà l'Amẹ́ríkà, á wà ní Canada, á wà ní gbogbo Europe káàkiri, wọ́n á máa fi wá rúgbó kiri. Ojú wa ti rí tó, ojú wa ti rí tó. Ṣe ló yẹ ká kọ̀yà fún ara wa? Bí Àgbẹ̀kọ̀yà bá kọ̀, bá lóun ò kọ̀yà fún ìran Yorùbá, ṣe ló yẹ kí Yorùbá gẹ́gẹ́ ó dìde kó kọ̀yà fún ara wọn? Ojú wa ti rí tó. Oríṣiríṣi ìyà ní ń nà wá lójoojúmọ́. Ọ̀tọ̀ ni ìyà tá a máa jẹ lénìí, ọ̀tọ̀ ni ìyà tá a tún jẹ lọ́la. Every blessed day lọ́mọ Yorùbá ń kégbe oró. Ojú wa ti rí tó. Àbí ká wá sọ wípé ìyà tá à ń jẹ ń dùn mọ́ wa ni? Àbí ká wá sọ wípé bí a ti yàn ni? Torí èmi mọ̀ pé a yàn bẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run wa. Ẹ tó bá dé pé lóòótọ́ la yan ìyà, la yan ìṣẹ́, la yan ìpọ́njú, Ọlọ́run ò ní sọ ìran Yorùbá ká sórí ilẹ̀ tó ní ọ̀rá. Ojú wa ti rí tó. À ń pariwo lójoojúmọ́ pé Nàìjíríà, a gbé Nàìjíríà kalẹ̀ fún ìpọ́njú Yorùbá ni. Ojú wa ti rí tó. Ẹ jẹ́ á dìde. Let us believe in ourselves. Ká kó ìgbàgbọ́ wa kó lọ́dọ̀ àwọn tó pera wọn ní Afẹ́nifẹ́re, àwọn àgbàlagbà tí Awólọ́wọ̀ fi gbogbo ẹnájì wọn, Adékúnlé Ajáṣin ní, Bọ́lá Ìgè ní, Bísí Ọ̀nàbànjọ ní, Alhaji Lateef Jákàndé ní, tó fi gbogbo agbára wọn ṣiṣẹ́ kí ọjọ́ ọ̀la wọn kó bá lè ládùn, kó bá lè lóyin, káwọn lè rí ibi fẹ̀yìntì. Ṣùgbọ́n nígbà táwọn dàgbà tán, tó débẹ̀ tán, wọ́n daṣẹ́ àwọn bàbá yẹn rú. Mo sọ nínú program tí mo ṣe last, the majority àwọn tó dúró gẹ́gẹ́ bí ọ̀tá Professor Banji Akíntóyè lénìí, lára àwọn Afẹ́nifẹ́re yẹn ni. Because of what? It is because of me and you. Torí pé àwọn bàbá yẹn dìde pé ìyà tí Yorùbá jẹ ó tó gẹ́, pé èyí tí ojú Yorùbá rí bí ó tó gẹ́. The majority of people dining, wining with Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà turn to the Igboho enemy today. It is because of what? It is because of me and you. Torí pé Sunday Ìgbòho sọ wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́. They see Baba Akíntóyè and Chief Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà gẹ́gẹ́ bí ọ̀tá, torí pé wọ́n ń là wá lójú. Ohun tí ò yé wa tẹ́lẹ̀, wọ́n ń jẹ́ kó yé wa.
That is why you see 99% of Afenifere go against Baba Professor Banji Akintoye. The 99% of those who call themselves millionaire, the elders, go against Chief Sunday Ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá. Torí wọ́n ti ń la àwọn múgùn wọn lójú. Ojú wa ti rí tó. Èrè ìdí tó fi gbé Dúpẹ́ Onítìrí jáde nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ń parọ́ oríṣiríṣi. Ojú wa ti rí tó. Today is 16 of May 2024. Where is Adele? Ọmọ Yorùbá, ojú wa ti rí tó. Níbi tí a jẹ̀yà dé, níbi tí a pọ́n wa lójú dé, níbi tí a fi ẹ̀tọ́ wa dùn wá dé, kò yẹ kéèyàn kan jáde lénìí kó tó máa máa parọ́ fún wa ká tó máa tẹ̀lé lẹ́yìn. Ojú ọmọ Yorùbá ti rí tó. Tó bá jẹ́ pé ire lójú rí ni, ẹ má jà parọ́ tara wa. Ire kọ́ lójú ọmọ Yorùbá rí, ibi ní. Àwa la máa wá yí ibi yẹn padà sí ire. Ọ̀nà tá a máa fi yí ibi yẹn padà sí ire náà ni wípé let every one of us say no to Nigeria. Ojú wa ti rí tó. Nàìjíríà pọ̀ ọmọ ológo lójú wa ni. Ojú wa ti rí tó. It is because one of our fathers sọ wípé orílẹ̀-èdè ní Yorùbá, orílẹ̀-èdè Yorùbá máa díje láìpẹ́. Wọ́n dẹ̀ pa Bọ́lá Ìgè, Uncle Bọ́lá Ìgè, wọ́n dẹ̀ pa. Nothing happen till today. Ojú wa ti rí tó. Ẹ ti gbàgbé Délé Gíwá ni. Àwọn tó yẹ kó ṣe ìran Yorùbá lóore, wọ́n á dẹ̀ gbá wọn kó ìkóyè náà fẹ́ gba ọmọ Adéyẹmọ tí adániwáyé ò gbà fún wọn. Ẹ gbọ́ mi bí? Ìkóyè náà fẹ́ gbá ọmọ Adéyẹmọ tọlọ́run sọ wípé àkàndá mi lélẹ́yìí, ẹ lè rí pa. Ọmọ Yorùbá, ojú wa ti rí tó nínú ìyà, nínú ìṣẹ́. Ojú wa ti rí tó. Àwọn tí ń ná dọ́là, tí ń ná dọ́là ní Nàìjíríà, wọ́n jẹ̀yà dọ́là. Àwa tá ò fọwọ́ kan dọ́là rí là ń jẹ̀yà dọ́là. Ojú wa ti rí tó. Ẹ gbọ́ mi bí? Àwọn tí ò tó ń ná dọ́là nínú Nàìjíríà yìí ni o, nínú Nàìjíríà tá a wà yìí ni o, tó jẹ́ wípé wọ́n bá fẹ́ ra gbá, bá fẹ́ ra àwo, dọ́là náà ná. Àwọn òun fọwọ́ kan náírà. Wọ́n jẹ̀yà dọ́là o. It is me and you tí ò fọwọ́ kan dọ́là rí là ń jẹ̀yà dọ́là. Ojú wa ti rí tó. Bí ọ̀rọ̀ tí mo sọ lánàá, ó tó àkókò láti ṣí etí inú wa àtojú inú wa ká lè ríran, ká lè gbọ́ràn kedere. Ojú wa ti rí tó. Ọmọ Yorùbá, ìlú Ìlàwà tí Sultan Sokoto sọ wípé if you attack Boko Haram and Miyetti Allah, you attack North. Ojú wa ti rí tó. Ìlú ilèmi àtẹ̀yìn wà, ìlú ilèmi àtẹ̀yìn wà tí Gumi rìn tó yan falala. The government give him security for security. Agbódegbà àwọn asùnmọ̀ agbénipa onísùmọ̀bí tí ń mu ẹ̀jẹ̀ ènìyàn bí gbàtẹ́ ènìyàn bá mu kọfí. Nigeria government ò lè ṣe anything fún. Ojú wa ti rí tó nàá. Ìgbòho tó ní ká má pa wá mọ́, Nigeria government fún wọn, wọ́n fẹ́ fún pa. It is because he's a Yorùbá man. Ojú wa ti rí tó. Kí la gbàgbé sínú Nàìjíríà? Kí ló dé tí èmi àtẹ̀yìn ń hùwà gẹ́gẹ́ bí ọmọ àlè? Ilé bàbá ẹni yẹ kó jọni lójú ni, ìbá jẹ́ òrùlé kan, ìbá jẹ́ àbẹ̀rẹ̀wọ̀, tó bá ti jẹ́ ilé bàbá ẹni. Olórin kan ló sọ wípé ó ní àjẹ́ nìyá mi, àbí bẹ́ẹ̀ kọ́? Ó ní gbogbo abiyamọ tó bá pè tí bá ń jẹ́ làjẹ́. Nání nàní nání tẹ́nìyàn bá ní ní nání. Kí ló dé tí àwa Yorùbá ò ná ní ntí a ní? Kí ló dé tí nǹkan tá a ní tí ò jọ wá lójú? Èrè ìdí nìyẹn tí ìran Yorùbá fi kó sí páńpẹ́ ìran Fúlàní. Let me ask one question. Ọ̀pọ̀ pípa Tí Fúlàní pa ọmọ Yorùbá, ǹjẹ́ rí àwọn àgbààgbà North kan kájáde síta kẹ́ condemn ẹ̀? They won't do that, torí iṣẹ́ tán rán àwọn ọmọ wọn sí ìran Yorùbá náà ń jẹ́ lọ́wọ́. And it is a pity that our leaders, so called Afẹ́nifẹ́re, back them up, torí wípé mo sọ lánàá, I will continue saying it, pé ìkan nínú àwọn tó jẹ́ àgbààgbà ilẹ̀ Yorùbá wípé èrè ìdí tí àwọn fi ń bá Akíntóyè ìjà rèé, ohun tó torí ẹ̀yàn kọ́ ló ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ohun tó torí ẹ̀yàn Akíntóyè ní pé kó máa sọ̀rọ̀, kó máa kọ̀wé against the government of that day, of the day, káwọn lè máa rí owó gbà. Ṣùgbọ́n Akíntóyè débẹ̀ tán, he want freedom for the Yorùbás. Àwa tí etí wa, tètí inú wa ti di, àwa tójú inú wa tó ti fọ́ tá a ríran, Akíntóyè kígi sí, ó fi kó gbogbo ìdọ̀tí tí ń bẹ létí wa, ó kó jáde. N tó block ojú inú wa tí ó tá a fi rí n tó lọ, Akíntóyè fọ́ dànù. That is why Akíntóyè become their enemy and Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Yorùbá, ojú wa ti rí tó. Èpè kọ́. Inú mi dùn sẹ́ fún àwọn tó pariwo wọ́ Nàìjíríà. Majority of them tó bá pàdé wa lọ́nà, "Bàbá Èkìtì, ah, Nàìjíríà ò lè ṣẹ́tù mọ́, Nàìjíríà ti kú." Àní kò tí ì kú. À ẹ gbàgbé, Nàìjíríà ti kú. Tá a bá sì wà nínú Nàìjíríà, àrọ́mọdọ́mọ wa yóò máa jẹ̀yà lọ ni. Bí wọ́n bá dẹ̀ ṣe ń jẹ̀yà, we that have opportunity to save the Yorùbás, tá a kọ̀ tá a save ẹ̀, àwọn ọmọ yẹn yóò máa fi èpè, yóò máa fi ránṣẹ́ ni, yóò máa fi ránṣẹ́ ni, torí kójú Yorùbá ti rí tó. Yorùbá ní pàálẹ́ ní pàálọ́la, wọ́n ní tójú òun ọ̀bá fọ́, ràbàràbà ní ọ̀dà. Ṣé ayé Yorùbá ò ti ń dà ràbàràbà báyìí? Ibi tí mò ń lọ rèé. Mo ré mọ̀ lágége, ajáwéwù oróṣọ, àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ kọ́ làwọn ọmọ yẹn ṣe ń pa náà ṣe ń kọ́ nìyẹn. Àwọn tó kó wa sínú ìṣòro lénìí, that they use our life to favour their own life, táwọn fi life títí wọn, táwọn fi ń ba ayé títí wa jẹ́. Gbogbo tó dúró gẹ́gẹ́ bí ọ̀wọ́n gógó kò kàn wọ́n. Epo tẹ̀ ń lé kiri, àwọn ò lépo kiri. Oúnjẹ tẹ̀ lówó, àwọn ò ṣe kí ni wọn ò kò sí tó kàn wọ́n bẹ̀. Lánàá, brother kan sọ fún mi, ṣé brother ni, màmá kan ló sọ fún mi, ó lé ẹ̀rù ń bà òun, 2 or 4, 5 years to this time, kọ́mọ̀ gbà jẹ́ pé cancer ni ó máa pa ọmọ Yorùbá. Mo wá ní lọ́nà wo? Ó ní rice tó ń rà sílé, tó ń bá ti sè é, ó ló máa rọ̀ dáadáa, tó máa dì mọ́ra wọn, ní tátẹ́gùn bá ti fọ́ sí báyìí, á lè bíi pé wọ́n sí rárá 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 ni. Ṣé kìí ṣe rọ́bà rice tí àwọn China ń ṣe là ń jẹ? Àwọn dẹ̀ ń jẹ quality. Àwa ládẹ, àwa náà dẹ̀ ń lò láti gòkè ọ̀la. Ńgbà tá bá gòkè ọ̀la, tá bá yé wa bá bàjẹ́, kò kàn wọ́n. Mo lọ lé epo kan lánàá, ṣáà ni àbí ìjẹta, ojú kínní náà sùn wọn tá máa ń kọ price sí, sellotape náà fi lẹ́pa. Wọ́n lẹ ojú kẹ́ má bàa meye tán ta lítà epo. That is Nigeria for you. Wọ́n lẹ ojú kínní ẹ̀ pa ní. Èyàn kan níbẹ̀ ní mo fẹ́ ra lítà 2, wọ́n lé èlò lówó tó mú dání. Ìyẹn ni pé price yẹn náà máa tẹ̀sójú ẹ̀. Kò sẹ́ni tó re pọ́ńbẹ̀ tó rí iye tán tà per lítà. Ara ibi tí ojú Yorùbá ń rí káàkiri nìyẹn. Ẹ má gbàgbé, Ọlọ́run fún wa lépo. Gbogbo tó Ọlọ́run fún ìran Yorùbá ló ń jẹ wá ń yà lé ní o. Gbogbo tí Ọlọ́run yọ̀ọ̀dá fún ìran Yorùbá lénìí là ń jẹ ìyàlé lórí. Àwọn tí Ọlọ́run ò fún, àwọn ló ń jèrè ẹ̀. Ojú Yorùbá ti rí tó. Mi ò rí rí, mi ò gbọ́ rí ká máa tepo nílé epo níbi tí price wà kan lẹ sellotape mọ́. That is Nigeria for you, and majority of us will know the solution.
Pé the only way ní ká padà sórísun wa. Mo máa ń sọ dáadáa pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá ìran Yorùbá, orísun wa tí ń sun adùn, orísun wa tí ń sun adùn, orísun wa nígbà tí orísun wa tí a sì gbà láàyè rèé ní àwọn iléeṣẹ́ ìlàlẹ̀ wò ní ilẹ̀ Yorùbá. Àwọn tó bá ní ìwé lọ́wọ́ wa mọ tí mo ń sọ dáadáa. Nígbà tí orísun wa ti ń ṣiṣẹ́, tí wọn ò tí ì gbògo Yorùbá lọ́wọ́ Yorùbá, tí Yorùbá ò tí ì di alárìnkiri káàkiri gbogbo àgbáyé. Mo sọ ń gbà yẹn lọ, mo ní àbúrò màmá mi kan, wọ́n ní kó máa bọ̀ ní Germany. Ó ní kí lòun fẹ́ lọ ṣe ní Germany? Kí lòun fẹ́ lọ ṣe ní Germany? Òun òwe kí lòun ló máa njọ́ tó ń lọ bẹ̀, òtútù fẹ́ payé òun ò lọ o. Ó dẹ̀ ṣiṣẹ́ ní ilẹ̀ Yorùbá, ó dẹ̀ là, ó dẹ̀ lu. Ṣebí gbogbo ọmọ Yorùbá ló èmi tí mo ń sọ̀rọ̀ yìí ń sìn, tí n bá lórí ọ̀fẹ́ kéèyàn kan ní kí n máa bọ̀, ìní dágbére. Kí ló dé? Gbogbo bí tá à ń sá ló ń tán tí àwọn tó ní ìmọ̀ tó lóye sọ fún wa ní wípé ohun tí àwa ní àwọn ò ní, pé ilẹ̀ ọlọ́ràá lọ́dọ̀ wa, aṣálẹ̀ lọ́dọ̀ wọn lọ́hùn. Kí ló dé tó ọmọ Yorùbá ń sá kúrò ní ilẹ̀ ọlọ́ràá, tá à ń wọ̀nà àti lọ sí ilẹ̀ aṣálẹ̀? Lára ibi tójú Yorùbá ń rí ni tẹ́nìyàn bá ti bọ́ lórí burúkú dówó papọ̀, kò sí orú òwò tó máa ṣe tó máa jèrè. Bẹ́ẹ̀ ni tẹ́nìyàn bá ti ń bá aláṣẹ ti rìn, kò síṣẹ́ tó máa dáwọ́lé tó máa ṣàṣeyọrí lórí ẹ̀. Yorùbá, wake up! Èyí tójú wa rí ó tó gẹ́ alúbàtà ìdarin. Majority of them, bàbá mi a máa sọ pé tí ìyá bá ń jẹ wá lóko ń gbà yẹn lọ́hùn, ẹ máa ń ebi pa mí, a ní rọ́jú díẹ̀ sí, ebi pa mí, bàbá yà ní rọ́jú rọ́jú, àárọ̀jú bíi 3 hours. Tábà wá jẹ́ a ní ènìyàn máa ń fi bí sínú ṣiṣẹ́ ayọ̀ ni, ènìyàn máa ń jìyà lẹ́nìí kó má bàa jìyà lọ́jọ́ ọ̀la ni. Yorùbá, we did not belong to Nigeria. Bá a kàwé jù bẹ́ẹ̀ lọ, bá a gba oyè jù bẹ́ẹ̀ lọ, let me tell you one thing, he say it's what everybody know. Yorùbá ń kàwé, à ń gba PhD, à ń gba doctor, à ń gba gbogbo ẹ̀, ẹ̀ka ojúwé, ẹ̀ka ẹ̀yìn tán. At the end of the day, the Fulani that cannot write his own name ló máa jọ̀gá lẹ́yìn lórí ẹ̀ tó máa ṣe yẹ̀sà yẹ̀sà fún. Ojú wa ti rí tó. This thing belong to us. Tí Yorùbá bá fẹ́ rí ògo wọn lò, let every one of us reject Nigeria. Ẹ̀yin tẹ́ pariwo àwa ló kàn, àwa ló kàn, ńgbà tẹ́lómi ń bá sọ̀rọ̀ ní ìjẹta yẹn, omi dẹ̀ ń dà lójú mi pé kí ló dé tọmọ Yorùbá dídí tá a fẹ́ di adọ́run mòótọ́. Ìgbà táwọn sọ wípé millions of Tinubu cannot settle everything, anything in Nigeria. Nigeria ti lọ, ẹ jẹ́ ká pack ẹrù wa, ká lọ tú ẹrù wa dì. This vision, ó ìwà ń bẹ fún wa dáadáa. Ohun tá a máa fi ṣe ó ìwà pé that free education ó ilè padà wá, free health ó ilè padà wá. We have everything to maintain it. Wọ́n ní irọ́ là ń pa, irọ́ là ń, majority of them ló ń kéyìn sókè bí ẹran ọ̀sùn lẹ́nìí. Mo wá rántí òwe àwọn bàbá wa tó sọ wípé níbi tẹ́lẹ̀ṣẹ̀ bá ti ń jìyà, olódodo a máa pín bẹ̀. Ṣé kìí ṣe gbogbo wa la jọ ń jẹ lẹ́nìí? Kẹ́ ẹ lọ lé epo kan lẹ sọ létí òkú mọ́ bí tí price wà. Kẹ́ ẹ lọ lé epo keg 10 litre nígbà kan rí, epo 1,800 ló máa kún, ₦1,800 ló máa kún. But today, epo 10,000 ò kún. Allow me, let me go and bring the sample.
Níbi tó bá yí ọmọ Yorùbá jẹ́ dé ń ta ní ni o. Nígbà kan rí, tẹ́ bá gbé keg dání, 10 litre rẹ̀, tẹ́ bá gbé dání, 1,800. Níbi tí wọ́n bá ti tábà pẹ̀lú nu mítà wọn, 1,500 máa kú. Níbi tó bá ti tábà pẹ̀lú ẹ̀, 1,800. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, epo ₦10,000 òkun kínní, epo 10,000 kò kún. Ojú wa ti rí tó. Ondo State lépo, Ogun State lépo, Lagos State lépo, àwa lọ́lọ́run fún. Why are we suffering? Kí ló dé tó fi jẹ́ pé àwọn tó ń fìyà jẹ wá gẹ́gẹ́gẹ́gẹ́ là ń tẹ̀lé lẹ́yìn? Kí ló fi jẹ́ pé àwọn tó parọ́ fún wa gẹ́gẹ́gẹ́gẹ́ là ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ bí Ọlọ́run? Àwọn tí ò fẹ́ kárí ayé gbé, wọ́n wá jáde síta, let poor breeze, àbí báwo lẹ ṣe pé àìkàwé náà ló jẹ mí ìyà. Àwọn dẹ̀ ní balógun tí ń fìyà jẹ ọmọ Yorùbá. Àwọn náà ní lórí wípé ókè ẹ fẹ́ jẹ́ àwọn àṣẹ wa, àwọn múkùn wa, ẹ fẹ́ là wọ́n lójú. Wọ́n wá ń wọ ọ̀nà láti sọ wá di ọ̀tá àwọn olóore wa. Ohun tí mo bá sọ tó bá dà ìbí rọ, ẹ̀yin ẹwà ẹ̀rọ orú keg kẹgbẹ́ lọ lé epo, kẹ́ni kẹta epo kó fù, epo 10,000 òkun, 10,000 kò kún. Lára ibi tójú wa ti rí ni tí a dẹ̀ rí ọ̀nà àbáyọ láti jáde kò nínú ìpọ́njú. Ṣùgbọ́n nítorí pé wọ́n ti ṣe wá pa ní Yorùbá fi ń jẹ̀yà bẹ́ẹ̀ ní Jésù. Ojú wa ti rí tó, ọmọ Yorùbá, ẹja dìde. Ẹni tó mọ̀nà lènìyàn máa ń tẹ̀lé lẹ́yìn. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní today is ṣé èní ní 17 àbí 16? Eh? Today is 16. Dúpẹ́ Onítìrí lòun ti gbọ́, ó lóun ti gba ìjọba Yorùbá fún wa. Àtìjọba Adélé àti Dúpẹ́ Onítìrí, invisible ni wọ́n, torí wọ́n mọ̀ pé this type of spirit tó wọnú Yorùbá kò wọnú Yorùbá rí, pé kí Yorùbá sọ wípé àwọn fẹ́ kankan, oṣù kìíní, oṣù kejì, oṣù kẹta, tí tó fi pọ́dún kan ká má padà sẹ́yìn. Wọ́n wá gbé Dúpẹ́ Onítìrí dìde láti wá dá àárín wa rú. Ìyẹn náà wá ń parọ́, ó parọ́ ju Sàtánì lọ. Ìyẹn náà wá ń parọ́, ẹnu irọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yín dẹ̀ ń panlá títí dé. Mo wò kan lórí TikTok, kò láṣọ pé méjì bíi ti tèmi báyìí, kò ró jẹjẹ bíi ti tèmi báyìí. Màmá wa mua, màmá wa mua, kò rí rí o, kò mọbi tó ń gbé o. Ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí oògùn. Ẹni tó sọ fún yín pé Amẹ́ríkà ló ń wà, táwọn ará Amẹ́ríkà ò rí sójú. Àwọn tó sọ pé Ìkẹjà ló wà, táwọn ará Ìkẹjà ò rí sójú. Kí ló dé tá à ń parọ́ tanra wa? Ṣé ló yẹ ká jókòó, ká ní làákàyè wípé ojú wa ti rí tó? Ibi tójú wa rí nínú Nàìjíríà yìí ó tó gẹ́, kójú wa bàbà tún rí bí mi mọ́. Èpè kọ́, tí ìran Yorùbá bá sì wà nínú Nàìjíríà, a jẹ́ pé àwa fúnra wa la yàn án pé ká máa rí ibi lọ. Adẹ̀gbẹ́dọ̀kọ́, torí adániwáyé ò dá wa ká máa rí ibi. Adániwáyé, pásítọ̀ kan bá mi sọ̀rọ̀ níjẹta, ẹja gbọ̀n àdúrà sókè ká gbàdúrà fún Nàìjíríà. Mo ní rárá sà, ẹ dá padà. Kí lẹ tún fẹ́ kọ́lọ́run ó ṣe fún ìran Yorùbá tọ́lọ́run ò ṣe? Kí ni ojúṣe bàbá sí ọmọ, ojúṣe ìyá sí ọmọ tó yẹ kọ́lọ́run ó ṣe fún wa tí ò tí ì ṣe? Àwa ni ká wá yàn, ká wá kọ́ ọ́ pé ojú wa ò gbẹ́dọ̀ rí bí mọ́. Ọ̀pọ̀lọpọ̀ èyí tí ò bá tí ì yé Ẹ jẹ́ kó yé yín pé a gbé Nàìjíríà kalẹ̀ fún ìpalára Yorùbá ni, fún ìṣubú Yorùbá ni, fún ìjìyà Yorùbá ni. Bàbá kan bá mi sọ̀rọ̀ lánàá, ṣé àná náà ni, ó ní 85% àwọn tó gọ̀kadà ní ilẹ̀ Yorùbá, they are graduate. Mo wá ní, bàbá, yóò ṣe new team mọ́, àwa náà ti mọ. Àwọn school kan dẹ̀ gbéra, wọ́n tún gba 6,000 ọ̀dọ́ sínú sílé ìwé wọn lọ́dún yìí. Àwọn kan gba 15,000 ní Èkìtì nìkan nìyẹn o. Tòǹdó ò tí ì sí mbẹ̀, Tọ̀ṣun ò tí ì sí mbẹ̀, tí Ògùn ò tí ì sí mbẹ̀, tí Ọ̀yọ́ ò tí ì sí mbẹ̀, tÈkó ò tí ì sí mbẹ̀. Ẹ̀mẹyẹ yunifásitì tó wà lẹ́kọ̀ọ́, ẹ̀mẹyẹ ilé tó wà ní Ògùn, ẹ̀mẹyẹ ilé tó wà ní Ọ̀yọ́, ẹ̀mẹyẹ ilé tó wà ní Ọ̀ṣun, tó wà lóńdó, tó wà lẹ́kìtì, tó wà ní Kogi, tó wà ní Kwara State, both government and private one. Kẹwàá wòye millions of students tí à ń produce lójú lọ́dọọdún without work. Wọ́n ní ojú àṣà ìríbi tàwòdì rọ̀ràn, kì í ṣe bí ti Yorùbá. Tá a bá sì wà nínú Nàìjíríà, ojú ọmọ ríbi lọ ni o. Òdodo ọ̀rọ̀ bí ìsọkúsọ ni. Bọ́lá Ahmed ló máa gbà wá. Tí mo sọ fún yín, mo ní if Bọ́lá Ahmed have intention to work, Nàìjíríà ò ní gbà láàyè. Àwọn tó ní Nàìjíríà ò ní gbà. Ohun gbogbo tí Buhari ṣe fún àwọn títí ẹ̀ tó ró àwọn bandit lágbára, tó ró àwọn Boko Haram lágbára, tó ró àwọn Miyetti Allah lágbára to be able to face the Yorùbás kán máa pa wá lọ, nítorí pé Nàìjíríà belong to them ni. They are the owner of Nigeria, no doubt about it. Don't doubt about it. Àwọn ló ní Nàìjíríà. Àwọn bọ́n bá bí Bọ́lá Ahmed dá kó tá irú ẹ̀wò ohun tí Buhari ṣe, kó all the security chief kó jẹ́ Yorùbá, all the top top government office kó jẹ́ Yorùbá. Tó bí ọba ní jọjọ́ kẹta náà máa ran níbi tí ò fẹ́ lọ, because it belong to them. Ẹ jẹ́ akọ pé àgbègbè ayé ìnira mọ́. Ẹ jẹ́ akọ páwa náà àfẹ́ kójú wa ó rí bí mọ́, torí inú Ọlọ́run ò dùn sí bójú ọmọ Yorùbá ti ń ríbi lójoojúmọ́. Inú Ọlọ́run ò dùn sí ló fi gbé bàbá Akíntóyè dìde. Inú Ọlọ́run ò dùn sí bí abiyamọ fi tó fi ń fi ojú rí òkú ọmọ ẹ̀. Yorùbá, nínú ọ̀rọ̀ Yorùbá ló sọ pé ìbànújẹ́ ńlá ni fún màjèsín tó tojú ìyá ẹ̀ tó lọ́run. Lọ́lọ́run fi gbé ọmọ Adéyẹmọ dìde, Ìgbòho Òòṣà. Ṣùgbọ́n Yorùbá wí pé ọmọ tó bá ṣípá, òun náà ni bàbá ẹ̀ máa gbé. Wọ́n tó tẹ̀síwájú pé ẹlẹ́rù ló kọ́kọ́ máa ń ké ọ̀fẹ́. Ẹlẹ́rù ló kọ́kọ́ máa ké kíni? Ọ̀fẹ́. We the Yorùbás, ojú wa ti rí tó nínú Nàìjíríà. Ojú wa ti rí tó nígbà ayé Abacha, because we have a three son tíráàkì wọ́n dẹ̀ tẹ̀léra wọn: lieutenant general, major general. Ṣé major ní? Yes, major general. No, wọ́n ti kò ní major generals. Lieutenant General Ladipo Diya, General Ọlárẹ̀wájú, General Adisa, they are all Yorùbá. Wọ́n dẹ̀ tẹ̀léra wọn bẹ́ẹ̀ pé ókè, wọ́n dẹ̀ rope wọn lójijì because we did not belong to that country called Nigeria. Tó bá jẹ́ pé Abíọ́lá jẹ́ ọmọ Fúlàní, wọn ní àná election yẹn o. Because of what? We did not belong to Nigeria. Kí n relé fèé, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló mọ̀, ẹ tún mọ̀ ju àwa lọ. Àwọn ibi ibi tójú ọmọ Yorùbá ti rí nínú Nàìjíríà, níjọ́ wo la fẹ́ fòpin sí?
Ọ̀nà láti fòpin sí náà rèé. Ilé tọ́lọ́run mi, Ọlọ́run mi ò bá kọ́, tẹ́nìyàn bá kọ́, nínú kó wó ọ̀kọ́ mọ́sálàáfíà ń bẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Ilé tí adániwáyé ò bá kọ́, tẹ́nìyàn bá fọgbọ́n orí kọ́, nínú kó wó ọ̀kọ́ mọ́sálàáfíà ń bẹ̀. Ìrìn àjò tọ́lọ́run ọba mi ò bá fọwọ́ sí, tẹ́nìyàn bá rìn, ìsádà kó já sí ikú. Nàìjíríà kì í ṣe ilé tọ́lọ́run ọba mi kọ́. Nàìjíríà kì í ṣe ilé tọ́lọ́run ọba mi kọ́. Ẹ já padà wálé, ẹ padà lẹ́yìn irọ́. Ẹni tó tó nígbà là ń fọ̀rọ̀ lọ, ẹni tó mọ̀nà là ń tẹ̀lé lẹ́yìn. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ̀yin ọmọ Yorùbá. Ojú wa ti rí tó nínú Nàìjíríà, kò yẹ kójú wa ó tún ríbi mọ́. Ọ̀nà tójú wa òfin ní ríbi náà ni pé ká pakuru mọ́, ká jó dáadáa. Ẹni tí bàbá Akíntóyè àtolóyè Ìgbòho bá gbé jáde síta, àwọn Ọlọ́run ọba mìíràn. If you see another person tó sọ pé balabalabala, irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa, irọ́ ni wọ́n ń pa. Brother mi kan wà ní South Africa, ó ní wọ́n sọ pé bàbá Akíntóyè mọ̀ nínú Democratic Republic of Yorùbá Dry Nation. Mo ní kò jọ, kò jọ, kò jọ àtọ̀. Bàbá Akíntóyè did not know anything about it. Bàbá Akíntóyè ò ní rán ọmọ Yorùbá ní iṣẹ́ dé tòrútòrú. Májàsọ́lá ò ní rán ọmọ Yorùbá ní iṣẹ́ dé tòrútòrú. I know them. Mo wọnú wọn, mo close mo wọn, mo mọ wọn tó lè rìn. Bàbá ní, "I will never use my mouth to curse any Yorùbá man, any Yorùbá." Bẹ́ẹ̀ náà ní Ìgbòho. Wọ́n bú Ìgbòho débì kan, mo ní bàbá yẹn sọ̀rọ̀. Ó ní nígbà tọ́lọ́run, ẹ̀yin lọ́lọ́run gbé mi kalẹ̀ láti jà fún Yorùbá, màá tún máa lọ máa bá Yorùbá jà. Àwọn tọ́lọ́run rán nìyẹn. They have the spirit of leadership. Wọ́n fi ti Yorùbá ṣàkọ́kọ́. They reject brown envelope. Let me quote Professor Wale Adeniran, Professor Wale Adeniran tó lọ bá àwọn onítìrì tọjọ́ tutukutu lẹ́nìí. Ẹ máa wo ohun tó máa gbẹ̀yìn gbogbo àwọn ọ̀dàlẹ̀, ẹ máa wo ohun tó máa gbẹ̀yìn àwọn ẹni bí. But let me quote Wale Adeniran, Professor Wale Adeniran. You know him very well. A wà nínú Kútọ́nù. Igboho was not on the seat. Have meeting with another person. Ó wọnú yàrá, receive call. Baba Adeniran ní, "This boy is a wonderful boy." Ó ní, "This boy is a wonderful boy." Nígbà tó máa sọ ní ìkẹta, ó ní, "Is a God sent to deliver the Yorubas." I have one of my brother beside me that time calling Akọgun Ìgbòho. Ó ní, "Bàbá, kí lẹ mean?" Bàbá yẹn ní wọ́n wà nínú ní police station, nínú cell tó ń gbé olóyè Ìgbòho sí. Ó ní they handcuff him both hand and leg, náà kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́. Ó ní Buratai jókòó, ó láwọn náà jókòó. Ó ní bàbá ti bara jẹ́, bàbá Akíntóyè ti bara jẹ́ pé no, wọn ò gbẹ́dọ̀ gbé Sunday lọ sí gbé Nàìjíríà. No, he's not a criminal, no. Ó lóun ló sọ fún bàbá pé ẹ dúró, ẹ dúró, bàbá, ẹ dúró, ìlú tó lófin ní bíbá yìí. Ó ní ṣùgbọ́n nígbà tán yọ owó yẹn síta, ó lóun dákú lórí ìjókòó tó ń jókòó sí pé wàhálà dé. Tí Buratai yọ tó yọ cheque yẹn síta pé if you don't want check, a máa convert ẹ̀ sí ní bó jẹ́ dọ́là ló fẹ́, bó jẹ́ náírà ló fẹ́, a máa convert ẹ̀. Pé tá a bá convert ẹ̀ sí náírà will be ₦500 million. Just take this ₦500 million and say no more Yorùbá nation again. Kó dẹ̀ buwọ́lùwé. A rí nínú àwọn àgbà àgbà àyà àgbà kan tí ìgbẹ̀yìn wọn ò ní dára, tàdé ń rò pé ojúlówó ọmọ Yorùbá ni wọ́n, àgbààgbà Yorùbá ni wọ́n, tó sọ pé kí Ìgbòho kó sign ìwé yẹ, kó sign paper yẹ.
Bàbá Professor Wálé Adéníran ní òun káwọ́ mọ́rí pé this is the end of Yorùbá struggle. Ó ní Ìgbòho jáde sí, bí Ìgbòho ṣe dìde nìyẹn, ló bá náwó sí Buratai pé kò ní í dáa fún ẹ. Ó ní bàbá yẹn ní ìjọ yẹn ló ń mọ̀ pé Buratai gbọ́ Yorùbá, pé kò ní í dáa fún ẹ. Ó wá fi 500,000, ₦500 million fún èmi, kémi gba ₦500 million kí àwọn ènìyàn máa pa àwọn èèyàn ti tèmi. Bàbá Adéníran ní ẹni tó jẹ́ ọ̀gá wọn ń bẹ̀ yẹ, obìnrin ni. He did not understand Yorùbá, even if he did not understand English. Ó wá ń béèrè lọ́wọ́ èèyàn kan lẹ́ni yẹn wá sọ, lẹ́yìn yẹn wá sọ pé ẹ̀yẹ ló ṣe wá ń fi French túmọ̀ ẹ̀ sí. Ó ní bí Ìgbòho ní, "Yes, madam, please help me, help me. They want to kill my people. They are killing my people. That is why I start off say don't kill my people again. They want to kill me because I'm defending my people." Bàbá ní immediately tí Sunday Igboho reject that money, ó ní spirit obìnrin yẹn kàn ṣe jì ní pé ó ní ó sọ fún Buratai pé, "Shut up your mouth, sit down." Ó ní ọjọ́ yẹn náà tún ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ Sunday Igboho àtẹ̀sẹ̀. He reject ₦500 million because of you and me. Làwọn kẹjáde síta lè nà ń pè lólè. Làwọn kẹjáde síta lè nà ń pè lólè. Bàbá Akíntóyè, at age of 44 years, he have opportunity to become a billionaire, but he reject that money. We the Ekitis, the old Ondo State, we know the story. Nígbà tí bàbá wà as a senator, tí bàbá wà as a senator under the UPN, bàbá yẹn lè wá ń pè ní olè lẹ́ni at age of 89 years. When I have problem in Èkìtì yẹn, mo ti sọ dáadáa. Inú bá bí mi jọ́ kan, bá gbéra, mo pé bàbá, mo ní mo ń bọ̀ lọ́dọ̀ wọn. Mo dọ́dọ̀ Ìgbòho, mo ní ẹ fún mi lọ́dọ̀ bàbá. Wọn ní kí ló ṣẹlẹ̀? Mo ní bàbá bàbá, ó ní bàbá bàbá, gbogbo owó tí àwọn ọmọ bàbá ń send sí bàbá, orí Yorùbá Nation náà ń lẹ́lẹ́ lórí. Nígbà tí mo dọ́dọ̀ bàbá, tí mo bàbá ní, "I have no money now. Maybe you will wait for next one," nígbà táwọn ọmọ bá tún send owó sí mi. Bàbá òun làwọn kéjèdè lẹ́nìí tá ń pè ní olè, because they know wọ́n fi ti Yorùbá síwájú. Wọ́n la ojú ọ̀pọ̀lọpọ̀ tí ojú wọn ti fọ́, tí etí inú wọn ti di. Irọ́ tí àwọn ẹni bí ń pa kí ìran Yorùbá má bàa gbérí, wọ́n jẹ́ ká mọ̀ pé irọ́ leléyìí, irọ́ leléyìí, irọ́ leléyìí, irọ́ leléyìí. When Baba and àwọn kan lọ sí UNPO that they registered the Yoruba Nation, Dúpẹ́ Onítìrí was not there. If not because we registered Yoruba Nation under the UNPO, àjọ àgbáyé ìbá ti lé mi wá sí terrorist pẹ̀lú gbogbo kátikàti rédèrèdè tí Dúpẹ́ Onítìrí tó ń wù níwà. Ojú wa ti rí tó, agbẹ́dọ̀ fòpin sí. Lára ohun tójú wa rí tó ní Dúpẹ́ Onítìrí kó àwọn ọmọ ògo ọjọ́ ọ̀la, morning star, tomorrow's leaders, lọ sí ẹnu ikú nìbàdàn, kán lọ take over secretariat. 29 of them, they are now in prison. Agodi nìbàdàn, oṣù 4 ni kán tó mọ fate wọn. Ẹ̀dẹ̀ gbogbo yín lẹ mọ̀ ẹ̀sùn tó kà sí wọn lẹ́sẹ̀, treason and felony. Ẹ mọ̀ punishment ẹ̀. Ojú wa ti rí tó. Ṣé ti gbàgbé tí Amúlùdùn ni àwọn tó ń fìbọn fọ́ nífun nígbà tó náà reclaim? Ojú wa ti rí tó. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á fi òpin sí. Let every one of us say no to Nigeria. Let every one of us say no to Dúpẹ́ Onítìrí. There is nothing like ìjọba Adélé. Ìjọba Adélé ń dà? Those people support ìjọba Adélé táláwọn ṣiṣẹ́, àwọn wọ́n ti kábàámọ̀ sí pé àtàdélé àti Dúpẹ́ Onítìrí, wọn ò rí wọn ta. Èmi lẹ́kìtì bíbá yẹn ìrọ̀ ọ́fíìsì wọn, àwọn tó ń dó ò rí wọn, àwọn tọ̀ṣun ò rí wọn, àwọn tí Ọ̀yọ́ ò rí wọn, àwọn tèkó, àwọn tògùn dé Kogi tó fi dé Kwara. Ṣùgbọ́n tí jìnlẹ̀ bá máa sọ̀rọ̀, ìjọba délé wọn ń wọ̀ọ̀kì lọ́lọ́wọ́. Ojú wa ti rí tó. Ẹ̀já dìde ká di tí ń ṣe òtítọ́ mú. Ẹ má gbàgbé, orílẹ̀-èdè la fẹ́ gbà. Àwọn tó ń gba gáràjì gan, Ó máa ń ná wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye. Yorùbá, wake up, ẹ wake up, kójú wa má bàa ríbi mọ́. Mo gbàdúrà o, ojú wa ò ní ríbi. Kì í tún sọ̀rọ̀ àdúrà, iṣẹ́ la máa ṣe débẹ̀. Àwa fúnra wa la. Àwọn kan wà tó jẹ́ pé kì í ṣe àdúrà mọ́ pé ojú wa ò ní ríbi, àdúrà kọ́. Àwa gàgàgàgà la máa gbégbèsè pé kójú wa má bàa ríbi mọ́. Ọ̀nà tójú wa ò ní fi ríbi náà ni pé we should reject those people call themselves elders tó dẹ̀ ń tì wá sí ẹnu ìparun, tó ń fi wá make owó wọlé. Please support Ẹwà Ọ̀rànmíyàn. Reserve títí wa ni. Tẹ́lẹ̀ bá máa sọ wá ní ó lé iye owó tí Amẹ́ríkà ní ní reserve, ó lé iye owó tí London ní, tí British ní ní reserve, Canada, ẹ̀ wọ́n máa dárúkọ wọn. This is our own reserve. Support it. ₦10, $10, £10, €10, 10 silver. Yorùbá, ẹ̀yin Yorùbá lẹ́ni ní tèrè èjì tèrè òun lọ́jà fi ń kún. Táwa bá la àjà, àwọn tó fẹ́ gbògo wa lọ́wọ́ wa ń kọ́? Yorùbá ní afẹ́niláyà ò fojú réwó ni, ẹni kò ní lẹ́rú òfẹ́ kẹ́ni ó bọ́ lọ́wọ́ lóko ẹrú bí àdániwáyé ò dá wa nídàá ẹrú. Let us say no to them. Support the Ẹwà Ọ̀rànmíyàn. Àwọn kan gbé káàkiri pé bàbá Akíntóyè broke ni. No, owó náà lọ sọ́dọ̀ bàbá Akíntóyè. The money belong to me and you. Tó dẹ̀ jẹ́ pé lóṣooṣù ni wọ́n mọ̀ fún gbogbo wa ní report lórí ẹ̀. Wọ́n pè ní reserve. The money belong to me and you. It's not bàbá Akíntóyè. Kì í ṣe bàbá Akíntóyè ló máa ná, kì í ṣe olóyè Ìgbòho ló máa ná. It is me and you. Torílẹ̀-èdè bá wá dé, ìkankan náà la máa sátẹ̀lé lẹ́yìn, ìkankan náà la máa sálù. Let us support ourselves. Kárìn lọ́nà òtítọ́. Ilé tí a bá fi tọ́mọ ìrìn ló máa wó. Ẹjá fi ọ̀rọ̀ Dúpẹ́ Onítìrí ṣe example. Ìjọba Adélé tó fi rọ́mọ, kí ló padà ṣe sí? Ìrìn wó dànù. They became invisible. Wọ́n di ìjọba àìrí. Àmọ́ bí tẹ́ ti ń operate. Wọ́n dẹ̀ ti gbalé lọ́wọ́ onílé, wọ́n ti gbowó lọ́wọ́ olówó, wọ́n ti gba mọ́tò lọ́wọ́ onímọ́tò. Àìmọye ẹni tó nílé lórí tí Dúpẹ́ Onítìrí ti sọ dẹni tí ò nílé lórí mọ́, torí wípé wọ́n fi irọ́ pilẹ̀ ohun tí wọn ò mọ̀, ohun tí wọn ò jẹ́. Ẹni tí ò lógun nìbàdàn tó ń pera rẹ̀ lógun lẹ́kọ̀ọ́. Yorùbá ní pé ẹni tí ò mọ̀nà tí ń dá pàdé ń pàdé, ohun tójú ń wá lójú rí, ohun tójú wọn wá lójú wọn rí. But me and you, ẹja di òtítọ́ mú, ká sọ wípé enough is enough. Ojú Yorùbá ò gbẹ́dọ̀ rí bímọ. We must reject that country called Nigeria. Àgbékalẹ̀ fún ìṣubú Yorùbá ni, àgbékalẹ̀ fún ìpalára Yorùbá ni. If you see any Yorùbá man, either politician, businessman that still stay one Nigeria, see him or her as enemy of the Yorùbá race. God bless you. Ẹ ṣé gan. Ẹ má gbàgbé Ẹwà Ọ̀rànmíyàn o, ó ṣe pàtàkì. Ẹ ṣé gan. A tún máa pàdé.